Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé mo rí àánú gbà, ẹ ṣé mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Kí lẹ wí? Ẹ ṣé mo rí àánú gbà, kábíyèsí. Ẹ ṣé mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo ní àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ o, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Bàbá olùtọ́jú ènìyàn, hey, sára rẹ̀ náà rèé. Bàbá mi Jésù olùtọ́jú ènìyàn, hey, sára rẹ̀ náà. Ó yá, mo sọ pé sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé. Kí lẹ wí? Sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Ẹ wo, ẹ jẹ́ ká jọ máa gbé e fún sára rẹ̀ ní. Bàbá mi ayérayé aṣẹ̀dá ọ̀run, ògbénu wúndí aṣọlá, ògbénu ọmọ ènìyàn fọ̀hún, alápá kábíkábí gbanigbani ayé ń sáyà, ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí ẹkùn tágìrì gbọ́mọ ẹni jà, Ọlọ́run tí jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Owó kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà aṣíwájú ogun akẹ́yìn ogun ayé tèmi. Paríparí ọlápòrògòdò ògo, ìwọ náà ni mò ń kí tí mò ń kì. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé ní gbogbo ọjọ́ ìsinmi lórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, á kọ́kọ́ yìn Elédùmarè, á kọ́kọ́ gbé Ọlọ́run ga. Nítorí pé a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ máa ń ṣe ìjọsìn lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú wa lójoojúmọ́ ní gbogbo ọjọ́ ìsinmi. Òun ló ṣe jẹ́ dandan fún wa láti kọ́kọ́ gbé Elédùmarè ga tá a bá ti dé. Inú mi sì rí pé bí a ti ń gbéga nínú ilé agodo wa ń bì, lẹ́yìn náà ń gbéga ní gbogbo ọ̀dẹ̀dẹ̀ yín pátápátá. Ìjájọ máa gbé ga nìṣó. Kí má fi ẹ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tí orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀ ẹ̀ ọmọ ẹyọ kan tẹ́ ẹ fẹ́ràn. Ìránṣẹ́ Ọlọ́run alààyè pàtàkì pàtàkì tí Ọlọ́run ń lò náà tí ó sì máa lò náà ni àgọ́ yìí tó jókòó yìí tó jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ sì ti mọ̀ wípé ní gbogbo ọjọ́ ìsinmi báyìí tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀, a kì í dá wá, àwa àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tó làmì tó laka tí wọ́n ṣe pàtàkì tó jẹ́ wípé Ọlọ́run ń lò wọ́n, wọ́n ń gbọ́rọ̀ lẹ́nu Ọlọ́run, wọ́n jẹ́ aṣojú fún Ọlọ́run Elédùmarè. Ọ̀kan gbòógì lára wọn náà lájọ máa ń wá, a sì tún jọ délé ní pẹ̀lú èmi àti bàbá wa nínú Olúwa tá a máa jọ sọ̀rọ̀ Ọlọ́run léni, a máa gbọ́ ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ wọn, wọn gan wọn máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Wọ́n ti dé, àjọ dé ní sórí ètò. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ah, màmá, ẹ máa kú lé.
Ẹ rọra sà, ṣe dáadáa lẹ dé?
Dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Gbogbo ìjọ Ọlọ́run ńkọ́?
Àlàáfíà ni gbogbo wa wà.
Olúwa ṣeun.
Jésù ṣeun.
Ẹ ti rí ojú bàbá wa, ìránṣẹ́ Ọlọ́run aláyé tájọ máa sọ̀rọ̀ lénìí. Ẹ ti mọ̀ pé èmi kì í bá wọn ìránṣẹ́ Ọlọ́run dárúkọ wọn, kò gbẹ́nu mi. Bàbá wa máa ṣe àfihàn ara wọn fún wa tí ó bá ti tó àsìkò.
Ẹ o, abala tá a bọ́ sí ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí lónìí, òun náà ni màá pè ní ìgbàgbọ́. Ìgbàgbọ́. Tá a bá pé ìgbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ nǹkan, a mọ ìtumọ̀ ìgbàgbọ́ lérèfé, ṣùgbọ́n a kì í mú un lò, a kì í wù ú níwà. Ó ní kò jẹ́ kí ogun ayé ọ̀pọ̀lọpọ̀ wa kó ti ṣẹ́. Tẹ́lòmíì bá gbọ́ pé, "Ah, Ọlọ́run tún ti ń wòsàn, ó ti ń gbàlà lórí òkè gbógun mi, ó tún ti mú gèlè gìgìgìgìgìgì, mo ti ń lọ, mo ti ń lọ. Ìyá Alámọ̀kẹ́ fún mi lówó ọkọ̀." Tó bá sì ṣe mówó ọkọ̀ tó mú gèlè, á mú ìgbàgbọ́ ẹ̀, á fi lẹ̀ sílé. Fúnra lára rẹ̀ yóò wá máa gborí òkè lọ. Ìgbàgbọ́, báwo la ṣe ń lo ìgbàgbọ́ wa? Òun la fẹ́ fi ṣíra wa létí láàárín bí ìṣẹ́jú 2 sí 3. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, inú mi dùn pé èmi nìkan kọ́ ni mo wà lórí ètò lóòrọ̀ yìí. Bàbá wa, wọ́n wà pẹ̀lú wa lórí ètò. Bàbá, tá a bá pé ìgbàgbọ́, kí lẹ bá wa rí sí i? Abala ọ̀rọ̀ mọ̀ràn la wà yìí, ká fi ṣí àwọn ará ilé létí ká tó lọ bọ́ sí agbami ètò ní pẹrẹu.
Mo kí gbogbo ará ilé lẹ́ẹ̀kan sí. Gbogbo ojú tó wò mí ní gbogbo àgbáyé.
Wọ́n ń gbọ́, wọ́n ń dáhùn.
Lórúkọ Olúwa ti Jésù Kristi ti Násárẹ́tì.
Kábíyèsí.
Agbára Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Mo wí ní orúkọ Olúwa, Ọlọ́run tó ní ọjọ́ òní.
Kábíyèsí.
Nípa ìgbàgbọ́ láti ẹnu bàbá wa Abraham wá.
Yes sir. Bàbá ìgbàgbọ́.
Gbàgbọ́ ìgbàgbọ́. Gbogbo ẹni ó bá gbàgbọ́ nínú orúkọ Jésù, orúkọ yẹn ó yá kó ṣe ọ́ láàánú láàárọ̀.
Àmín Jésù.
Gbogbo ibi tí èèyàn ti sọ ìrètí nù, Ọlọ́run tó ń dáni lóhùn àdúrà kó dá wa lóhùn.
Àmín Jésù.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ìgbàgbọ́ jẹ́ ohun tó ṣe kókó jù nínú ayé ọmọ Ọlọ́run. Bí èèyàn kò bá gbàgbọ́, kò lè rí ògo Ọlọ́run.
Kò lè rí nǹkan kan.
Kò lè rí ohun tí ń béèrè lọ́dọ̀ Ọlọ́run gbà. Bí àlùfáà gan ń gbàdúrà fún ọ, tó ò bá gbàgbọ́ nínú ẹni tí ń gbàdúrà fún ọ, ò lè rí nǹkan gbà.
Òfo.
Ìgbàgbọ́ jẹ́ ohun tí a kò fojú rí. A kàn ń gbọ́ ni o. Ṣùgbọ́n tí Ọlọ́run mú ṣe kókó nínú ayé èèyàn tí ó jẹ́ pé òun gangan gangan ni Ọlọ́run ń lò láti dáhùn àdúrà èèyàn.
Nínú ayé ẹ̀dá.
Bí èèyàn bá gbàgbọ́, inú Ọlọ́run á máa dùn sẹ́dá bẹ́ẹ̀.
Inú Ọlọ́run á máa dùn.
Irú ẹ̀dá bẹ́ẹ̀ á tètè máa ní ìdáhùn àdúrà.
Kábíyèsí.
Ìgbàgbọ́, ìgbàgbọ́ ni bàbá wa Abraham ní tólúwa fi sọ pé yóò dọlọ́mọ láyé, yóò dọlọ́mọ láyé, yóò dọlọ́mọ láyé. Ó ní ìgbàgbọ́ pé Ọlọ́run sọ wípé òun ò ní lọ láì bímọ. Nígbà tó tó àkókò, áńgẹ́lì wọlé tọ̀ wá. Ó sì ṣe áńgẹ́lì lálejò. Ó ní níwòyí àmọ́dún.
Ọdún.
Ọlọ́run ní ọmọkùnrin kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ó gbàgbọ́. Ohun tó gbàgbọ́ yẹn tí Ọlọ́run sọ pé òun ó ṣe yẹn, nítorí pé ó gbàgbọ́ nínú Ọlọ́run yẹn, ó sì rà àánú ẹ̀ gbà.
Ó dẹ̀ Ẹ ṣeun.
Ìgbàgbọ́ jẹ́ ohun tí èèyàn ń fọkàn sí wípé yóò rí bẹ́ẹ̀.
Kò téèyàn fọkàn wípé ó máa rí bẹ́ẹ̀.
Fọkàn sí pé yóò rí bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ pé ẹni tó lóun ó ṣe pé yóò ṣe kí ni yóò ṣe.
Ó máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá wa. Bíbélì sọ wípé ìgbàgbọ́ ni ìdánilójú ohun tá à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Ẹ ò nítorí náà bàbá wa ti bá wa túṣu désàlẹ̀ ìkòkò, wọn ní ìgbàgbọ́ lágbára nínú ayé gbogbo Kìrìsìtẹ́nì pátápátá, pé ká mú ìgbàgbọ́ wa lọ́kùnkúndùn, nítorí pé tó o bá ní ìgbàgbọ́, wà á tètè máa rí ìdáhùn sí àdúrà. Ó ti rí báyìí pé àìní ìgbàgbọ́ ni kò jẹ́ kó o tètè máa rí ìdáhùn sí àdúrà tiẹ̀. Òun la fi ṣe wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí ni pé ìgbàgbọ́ ó ṣe pàtàkì nínú ayé ọmọ ẹ̀dá, ó ṣe kókó. Bàbá wa, ká tó di pé a máa kúrò lábala yìí, ẹ bá ń ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn ará ilé, orúkọ yín, ilé ìjọsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mo kí wa lẹ́ẹ̀kan sí i.
Yes sir.
Orúkọ mi ni Wòlíì Abọ́lárìnwá Káyọ̀dé ti ìjọ Light and Wonder of God Gospel Ministry tó wà ní nọ́mbà 25 Winjobi Street, Àgòrò ní Àgbàdo. Tí orí òkè tí Olúwa fi fún mi, ó wà ní ìlú Ìbàdàn tí à ń pè ní Ìmìlẹ̀rí kan.
Èmi lẹ̀rí kàn. Níbo lórí òkè?
Ní ìlú Ọ̀dẹ́rìn Àlé. Èmi lẹ̀rí kàn Mountain, ó wà ní ìlú Ọ̀dẹ́rìn Àlé after toll gate. Bí èèyàn lọ sí ọ̀nà Ifẹ̀, tí èèyàn bá ti dé ìdí ọmọ, tí wọ́n bá sọ pé mò ń lọ sí orí òkè Èmi lẹ̀rí kàn, a lè máa rí bọ́ọ̀sì ẹ̀ náà káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣeun bàbá wa, ẹ kú iṣẹ́. Ọlọ́run á máa tún sọ agbára yín dọ̀tun síwájú àti síwájú sí i.
Àmín, àmín.
Ẹ ní kú sọ́nà bí èéfín láṣẹ Ọlọ́run ọba.
Àmín, àmín.
Bàbá wa, tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́ á ti tó bí ọdún mélòó?
Ah! A ti lé ní 20 ọdún.
A ti lé lógún ọdún.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ ti bára yín.
Tí mo ti dá dúró báyìí.
Tẹ́ ẹ ti dá dúró báyìí. Kódà ibẹ̀ la máa ti gbé tá a bá padà dé. Bàbá fẹ́ lọ dé òkè lọ́hùn, ká lọ gbé Ọlọ́run ga díẹ̀. Orin wo ló máa wù yín? Bóyá olórin kan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ká fi lọ gbé Ọlọ́run ga ńlé ká tó wá padà wá.
Tí mo nífẹ̀ẹ́ sí? Ah, mo nífẹ̀ẹ́ sí orin kan tó yẹ pé orí òkè lónìí. Ó ní omi ló fẹ́ tó bá yé a, èmi ló fẹ́ tó bá yé a, èmi ló fẹ́ tó bá yé arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ee, èmi náà ló fẹ́ tó báyìí arúgbó ọjọ́.
Bí tí mo wá lọ sí ìkejì rẹ̀ tó jẹ́ orin rókè ni pé, Ọlọ́run èmi lẹ́rìí kan kú iṣẹ́ ìyanu rẹ. Ọlọ́run èmi lẹ́rìí kan kú iṣẹ́ ìyanu rẹ. Àràmọ̀lẹ́kún Ọlọ́run àtúnṣe.
Hey.
Ọba tó rí mi ní hòhò tó daṣọ bò mí. Ọlọ́run èmi lẹ́rìí kan kú iṣẹ́ ìyanu rẹ.
Ó dà bàbá wa, ẹ ṣeun gan ni, àdúpẹ́. Ẹ yára lè jẹ́ àdé òkè lọ́run ká ló gbé Ọlọ́run ga náà díẹ̀. Tá bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí bàbá wa fẹ́ mú ẹnu lé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ tí míìsì púpọ̀ nítorí pé a ti rìn jìnnà. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀ rí mo wà pẹ̀lú bàbá wa, ìránṣẹ́ Ọlọ́run alààyè Abọ́lárìnwá. Àwọn náà ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ láti ìgbà tá a ti dé sórí ètò. Wọ́n sì tún wà ń kalẹ̀, wọ́n sì wá ń digbí. Bàbá wa, ẹ kú kalẹ̀ sà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, olótùú.
Ẹ rọra sà. Yes sà. Ẹ bàbá wa, kó tó di pa lọ sí òkè lọ́hùn, ẹ ń sọ̀rọ̀ lọ pé ó ti tó bí 20 ọdún tí ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ ìránṣẹ́ ní àwọn àsìkò yìí?
Ọ̀rọ̀ púpọ̀ ni.
Ẹ á gbọ́ díẹ̀ ń bẹ. Àsìkò wà.
Ọba tí ń pe ni, tó ń yan ni, tó sì fẹ́ ni, ni Ọlọ́run tó pè mí.
Ìyá. Kábíyèsí.
Nígbà tí mo ti wà ní ọmọ kékeré ni mo ti rí ọwọ́ àlàáfíà yìí ní ara mi. Nígbà tí mo wà ní primary 3.
Kábíyèsí.
Nígbà náà ni ẹ̀rù ti ń ba àwọn òbí mi. Mọ̀mọ́ kan nígbà náà wà lábúlé wa. Ó wojú Ọlọ́run fún ọmọ.
Kábíyèsí.
Mo wá ní, màmá, Olúwa ní kí n sọ fún ọ pé ẹ máa lóyún, ẹ máa bímọ.
Primary 3.
Primary 3.
Kábíyèsí.
Bí ìyá ẹ̀ ṣe ní oyún nìyí o. Ó sì bímọ. Láti ìgbà náà, wọ́n ti ń sọ pé àlùfáà ni ọmọ yìí o. Nígbà tí mo wá wà ní primary 6, ní headmistress wa ńgbà náà ló bá ní fún àwọn primary 6, ó bá fún wa ní eré tí a ó ṣe ní ẹyọ kọ̀ọ̀kan. Ló bá fẹ́ mi pé ìwọ wòlíì ni wọ́n ṣe o, kó sọ pé ẹ̀yin ẹgbẹ́ mi wòlíì lèmi yóò ṣe, máa ṣe àlùfáà, máa ṣe wòlíì, máa lówó, máa lówó, máa kọ́lé, wòlíì lèmi yóò ṣe. Mọ́mí náà wá sókè láàrin gbogbo, ó ní kò ṣe wòlíì, kò ṣe àlùfáà.
Àti àwọn péré lẹ̀ ṣe.
Ó ní kò sọ wọ́n nínú àlùfáà.
Ìyá.
Ní rẹ́fẹ̀rẹ̀ ìjọ náà, ó ní mọ̀mọ́ ẹ fi ilẹ̀ ṣe bẹ́ẹ̀ nìkan ló kọrin bí ẹnìkan wà mẹ́ sọ pé ẹ̀yin ẹgbẹ́ mi amẹ́mú lòun yóò ṣe, òun ò mẹ́mú òun ó ṣàyè, Òun ó ṣàyè, òun ó kẹ̀gbẹ́, amẹ́mú lòun yóò ṣe.
Ìyá ò dẹ̀ sọ̀rọ̀.
Lágbára Ọlọ́run, ìránṣẹ́ náà mẹ́mú nílùú wa lẹ́nu. Ní dáadé kan, èmi ló ń ṣe dókítà, èmi ló ń ṣe nọ́ọ̀sì, èmi ló ń ṣe káfíńtà, oríṣiríṣi iṣẹ́ ní ìránṣẹ́ ìbílẹ̀ ló fún wa.
Pẹ̀lú agbára ní orí pẹpẹ báyìí ni gbogbo wa dúró sí. Bó mọ̀ ṣe dàsẹ́ nìyẹn. Gbogbo ohun tí ẹ̀dá ní a ó dà ní ọjọ́ náà. A sì dá. Bí Olúwa ṣe bẹ̀rẹ̀ rí.
Ẹni tó mẹ́mú wá mẹ́mú.
Ìmẹ̀mú ló ń lù wá, ìmẹ̀mú, ìmẹ̀mú ló ń lù wá báyìí ni o. Ó lè mọ oníga méjì.
Kábíyèsí Ọlọ́run.
Ìyá ìwà dà pé ó ní Kúnlé, ó wà ríṣẹ́ sí àfi sí àmẹ́mú. Ah, ó ní iṣẹ́ náà ní sàmẹ́mú, ṣèbí èèyàn ṣe fàájì ni. Èyí ni wípé láti ọjọ́ náà mo rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan bẹ̀. Wọ́n bá máa fún ọmọ mi ní ipa kan ní ilé ìwé kó bóyá wọn ó ṣeré, màá béèrè pé ṣé kábíyèsí náà fi ọ sí àbí wọ́n fi ọ sí ipò àlùfáà?
Tàbí
Tí wọ́n bá ti fi ọ sí jàgùdà, mọ̀ ṣe o.
Jàgùdà pálí.
Torí pé àìmọ̀ èyí tí ọ̀run sáìsì.
Bẹ́ẹ̀ ni táńgẹ́lì máa ṣàmì sí.
Torí pé èyí tí mo wí ní ọjọ́ náà,
Ọ̀run sáyẹ̀nsì.
Níjọ́ náà, láti primary six náà mo ti wà ní ẹgbẹ́ akọrin. Nígbà tí mo dé JSS 1, mo ti ń gbé ọ̀pá níwájú reverend ní Anglican. Mo ti ṣe, wọ́n máa ń pè ní confirmation nílùú Anglican.
Bẹ́ẹ̀ni.
Láti ibi a ti fẹsẹ̀ rìn, ó tó máìlì 10 torí kò sí mọ́tò tá a ti lọ ṣe confirmation. A lọ àjò lọ àjò bọ̀ ni. Nígbà tí mo ṣe máa dé JSS 3, mo ti ń gbé ọ̀pá níwájú bíṣọ̀bù títí di èní. Nínú gbogbo ọmọ tí a bá bí wa tí a pọ̀, èmi nìkan ni mo dó, torí pé bàbá mi jẹ́ olórí ìjọ ni mo dó wípé mi ò ní dójú ti bàbá mi, màmá wá ṣọ́ọ̀ṣì déédéé, mi ò ní máa sá wọgbó.
Ẹ fẹ́ ṣe ọmọ Élì.
Ṣùgbọ́n mi mọ̀ pé yìí máa ń nà wá o, torí pé tí àwọn ọ̀rẹ́ mi bá gbé eégún, máa ń wù mí. Ha!
Olúwa.
Tí n bá ti gbé báyìí, wọ́n tún lọ gbégún yẹn ni o. Kò ní kí gbá kí ká sa ká sọ aṣọ ni ká má tún lọ gbégún o, torí a ṣe bí ewé ńgbà náà. Ṣùgbọ́n bàbá mi wà dúró sẹ́yìn odi báyìí. Tó bá ti pé èmi nìyẹn, tó bá ti aṣọ mi ò wá, n ó ṣe mistake, aṣọ tí mo wọ̀ tẹ́lẹ̀ ó yọ, yóò wà ní ìwọ nìyẹn o, àlọ́ Ọlọ́run ló sìn. Tí bá ti wá dé, yóò wá nà mí.
Ah, di dandan.
Ṣùgbọ́n mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run lẹ́nu. Láti ìgbà náà ni ìmísí Olódùmarè náà ló ti ń pọ̀ sí.
Ti ń tẹ̀síwájú.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ gangan tẹ́ ẹ mọ̀ pé ah, ìpè yìí dájú?
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Yes sir.
Ah, ọ̀rọ̀ púpọ̀ rẹ̀. Kí n tó kí ara bọ iṣẹ́ yìí ni mo ti ń jíṣẹ́ Olúwa kiri.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ah, wọ́n mọ̀ mí lórúkọ kan, wọ́n mọ̀ mí láláùsá yìí, wọ́n mọ̀ mí ní àwọn parastata kan, wọ́n á ní wòlíì ẹlẹ́ni.
Ẹlẹ́ni.
Tí bá ti ń lọ, tí bá ti gbẹ́ní, tí bá ti dọ́dọ̀ yín, ẹ gbàdúrà fún wa. Màá ní ẹ jẹ́ kí n tẹ́ ẹ ní, màá wá tẹ́ nìyẹn.
Ẹ máa gbẹ́ni dání.
Màá gbé dání, màá wá tẹ́ nìyẹn, màá tẹ́ nìyẹn. Tí bá ti sùn lé, láàrin ìṣẹ́jú kan mo ti jí. Gbogbo tí ń ṣe yín, Olúwa ó sì fi hàn mí, màá sì sọ fún yín. Ṣùgbọ́n ó wá di ọjọ́ kan, ojú tì mí pọ̀.
Bẹ́ẹ̀ ni, ó máa dàbí ìgbà tó jẹ́ pé.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó ní ẹ̀bùn Ọlọ́run, tó ní ẹ̀mí Ọlọ́run, lórúkọ Jésù, kò ní parẹ́ mọ́ yín nínú.
Kábíyèsí. Yes sir. Orúkọ Jésù. Àmín Jésù.
Wọ́n bá pè wá sí ṣáàpù kan ní, wọ́n forúkọ bò láṣìírí, ní Ìdó, ní Lagos State government náà rẹ̀.
Yes sir.
Àwọ̀ ọbẹ̀, wọ́n wá lọ gbàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba níbẹ̀. Ni mo wá wòná wá pọ̀, mo wá gbẹ́ni mi dání.
Ah, ah.
Mo ti raṣọ.
Bàbá ẹlẹ́ni.
Ẹ bàbá alẹ́, wòlíì ẹlẹ́ni náà pè mí.
Wòlíì ẹlẹ́ni.
Mo wá raṣọ kan ní Agége ń bì. Ẹ mọ̀ pé àwọn aṣọ ọmọláyé tán máa fi starch sí láyé ìgbà náà yóò gan ni. Òjò sì gbọ́dọ̀ pa yín mọ́.
Ah.
Èmi náà ti wọ̀ pẹ̀lú ẹ lọ.
Ẹ̀rọ.
Bí mo ṣe dé bàbá yìí ni mo wá wo gbogbo èrò lérò wá pọ̀, ni mo gbẹ́ ni mo ní, Olúwa, ṣé iye ojú oorun tí wọ́n sùn rè lónìí? Tó bá jẹ́ èrò 10, oorun 10.
Ah.
Èrò 20, oorun 20.
Kábíyèsí.
Èrò 50, oorun 50. Mo wá débẹ̀, olóòtú, láì fa àkókò ṣòfò.
Yes sir.
Èrò wa pọ̀ náà, bá gbàdúrà náà, bá ní àwọn pé bàbá wa. Mo ní òun mọ̀ tí di bàbá wa, mo mọ̀ sí lú ẹ̀bùn yìí ni. Mo mọ ọ̀gá àwọn tó jẹ́ mọ́nẹ́jà àgbà náà nínú ọmọ mo ní kó wá gbàdúrà fún obìnrin kan wá wà, ó wá jẹ́ one of the commissioner, kó wá ní ọkọ. Àwọn ọlọ́pàá tẹ̀lé wa ní láti Aláùsá ìwá síbẹ̀.
Bí wọ́n ṣe dé ibẹ̀ báyìí náà bá ní ẹ á wà rí bàbá wa. Ó ní ta ni bàbá yín? Nígbà tí mo gbé ẹni mi ká apá báyìí pé kí n sọ ohun tí ó ṣẹlẹ̀ sí ìránṣẹ́ yìí tí kò fi ní ọkọ.
Ẹni.
Ah, mo lólúwa ló làṣírí lọ́dọ̀. A sì kọ́ pé gbogbo àgbà ní ayé àti ní ọ̀run, ní ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá.
Ló wà.
Náà bá ní kán jẹ́ kí n rí. Ah, ó ní ẹni tó gbẹ́ ní iṣẹ́ ó ń lọ oko ni àbí bo ló lọ? Ah.
Àbí gbére ni.
Ẹ bàbá àmọ́ kò dáhùn lóhùn. Ojú wa ń tì mí pé èmi wọ ọlọ́mọ òkùnkùn fún ni lẹ́bùn, kúkú fún ni lẹ́bùn, kó dandan rí àtàn pátápátá.
Ẹ ó wà ní tẹ́lẹ̀ ní.
lẹ́lẹ́ Ó wá ń fẹ́ ní lògbà kiri. Ní obìnrin náà bá dà pé kò lè dáhùn lóhùn. Ìdí ni pé mi ò rí àwọ̀ bíi pásítọ̀ lára rẹ̀, torí ó dàbí pé ní ń lọ sí ọjà àbí ó fẹ́ lọ gba bára. Ah, mo ní Olúwa jẹ́rìí ara rẹ̀. Ní ọ̀gá bá ní tí ẹ̀ jẹ́ ó ṣe ohun tí ó ṣe, ó ṣe ohun tí ó sọ. Ó ti ń lọ náà má bẹ́ẹ̀ ló bá padà wá. Nígbà tó sì máa padà dé ní ó bá ní ok, padà prophet ẹlẹ́ni, ẹ sọ ohun tó Olúwa wí. Ah, ojú tì mí pọ̀ o. Bá mẹ́ni mi náà, torí gbogbo àwọn èèyàn tí ń retí ohun tí Ọlọ́run wí, ń bá tẹ́lẹ̀.
Ẹ bá tún sùn.
Ń bá tún sùn.
Ah.
Ló bá ṣe báyìí, I'm going to see what's going to happen today. Ṣé ọkùnrin ò ní tójú oorun jásí kú báyìí? Mo ní yóò jí. Kò tó ìṣẹ́jú 2, mo sì padà dìde. Èmi náà bá ní mi ò sọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ mo ti dé, mo ti rí ní tí ń ṣe. Ó ní why? Mo ní ó ti kọ́kọ́ sọ wípé òun fẹ́ wọ Ọlọ́run torí pé ohun tí mo gbé dání, àwọn ìlàkọjá tí mo bẹ Ọlọ́run kó tó gbẹni lọ́wọ́ mi. Ṣùgbọ́n ìgbà tọ́lọ́run máa sọ ohun tí ń ṣe fún mi, ó yà lẹ́nu. Mo ní Olúwa ní kí n fún ọ lọ́jọ́ 7 wípé ohun tí ń ṣe ọ́ kàn kéré púpọ̀. Ibi wọn ti bí ọ náà ti fi ògì tútù ra ọ lára.
Kábíyèsí.
Mo ní ìyá kan ń bẹ ní ẹ̀gbẹ́ ilé yín, mo ní máa ń ṣe ògì, ògì ní tọ̀sán tòru. Mo ní lọ bẹ ìyá ìkó fún ọ ní ìjòkó rẹ̀ tó fi ń jòkó sógì yẹn. Ó wá súra kì, ó ní it's true, it's true, it's true, it's true. Lèmi náà bá fakọ sí, mo ní Ọlọ́run mi wà láàyè, mo lọ́lọ́run mi wà láàyè olóòtú, mo fakọ sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ha, mo yin Ọlọ́run lógo ní ọjọ́ náà. Gbogbo ọmọ Ọlọ́run, ẹ má sọ ìrètí nù.
Kábíyèsí.
Mo ní kó lọ bá ìyá yìí kí ìyá yìí ó fún ní ìjókòó yìí kó fi gbàdúrà, torí èèwọ̀ ìyá ni wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bá jókòó sí kòtò bọ́bà dúró. Ní ìyá yìí bá gbé fún wa ní ìlú Ìjẹ̀bú, ló bá sì fi gbàdúrà. Láàrin ọjọ́ 7 lọkùnrin 14 bá pè.
Hey, 14.
14 ló bá padà pè mí pé èwo ni kí n mú? Mo ní mi ò ráyè, mi ò lè sùn mọ́, kò sáyè. Ó ní please, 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 ọkùnrin tó tẹ.
Ọkùnrin tí ò lè dá mi lóhùn yìí.
Nígbà náà lèmi náà wá fakọ sí pé ní Jésù mi o, Jésù mi o, ó mọ̀ sí òun. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, mo sì bá mú ẹyọ kan. Ń wà ní London. Ó sì fẹ́ nìyẹn. Bàbá mi Ìṣọ̀lá, ó ti kú báyìí. Wòlíì náà ni o. Ìṣọ̀lá tírèènì mi púpọ̀ púpọ̀. Mo sì jìyà ńgbà náà púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n akọni ni. Ó pọ̀ mí, ṣùgbọ́n nígbà tó wá yá tí mo tún wá yẹ kí n tún mọ kí n mọ ríran mi lọ. Ìṣọ̀lá tún ní inú ni mo wọ ó ló léyé ọdún tí mo bá fi máa gbénu nǹkan tó bí mi. Nígbà tó pọ́dún 6 tí Ìṣọ̀lá ní n ò tí ì bí ọ, ó lọ ọdún púpọ̀ sí i. Ibi ìkómọlá lọ, bàbá ẹ bí mi lónìí o, ẹ bí mi lónìí o. Bó ṣe lóun bí gbogbo èrò bàbá ń bẹ́ o, náà bá bí mi o lọ́dún 6 tí mo ti wà nú ẹ̀. Láti ọjọ́ náà ní n bá di wòlíì ẹlẹ́ni.
Ẹni bá lọ, ṣùgbọ́n ẹni yẹn ń kọ́ bàbá wa tá a bá fẹ́ ní kábíyèrè.
Ṣé ẹni náà? Ẹ ṣeun, ìbéèrè gidi lẹ bí mi yẹn.
Yes sir.
Ìbéèrè yìí, mo wá rí àánú gbà lọ́wọ́ Lagos government. Ní wá ní ara máa dùn mí o pẹ̀lú ẹni náà bá fún mi, náà bá wọnú store kan wọn lọ, náà bá fún mi ní mattress 3.5 pẹ̀lú agbára àti àṣẹ lónìí. Mattress náà bẹ lórí àpáta, mi kò sì lo nǹkan mi jù náà ni mo ṣe lò láti ọdún náà tí mo fi sùn. Bí mo ní ẹgbẹ̀rún mattress tó ṣe kẹ̀m̀bẹ̀ kẹ̀m̀bẹ̀ gbàǹgbà, ṣùgbọ́n èyí tí wọ́n fi gbẹní lọ́wọ́ mi tí ìjọba ìlú Èkó fún mi pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run, òun náà ni mo sì lò dé nì.
Olúwa ṣeun.
Torí pé ó jẹ́ májẹ̀mú láàrin èmi àti Ọlọ́run.
Láàrin ẹ̀yin àti Ọlọ́run.
Ṣùgbọ́n Èkó upgrade ẹ̀, wọ́n gba ẹni, wọ́n gbé mattress lé mi lọ́wọ́.
Ó dà bẹ́ẹ̀. Mattress yẹn náà, a máa wò bóyá ẹ ṣe tún máa upgrade ẹ̀ náà lọ́jọ́ kan.
Ṣé mattress náà?
Ẹ̀.
Ó ti kúrò ní mattress.
Ó ti di.
Ó ti dòun.
Ó ti dẹrù jẹjẹ.
Àti dúpẹ́.
Olúwa ṣeun.
Olúwa ló ṣeun.
Bàbá wa, ẹ jẹ́ á ṣe báyìí, láàrin bíi 20 ọdún sẹ́ni tẹ́ ti ń tukọ̀ iṣẹ́ ìránṣẹ́, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé, bóyá bí àdojúkọ àbí láwọn ìgbà kan ẹ ti wò pé à wo Olúwa.
Ah, olótú, a ní kó ń bí.
Ẹ já sọ bíi méjì péré.
Sẹ́rí ọdún kan o. Nígbà tí Olúwa ní lọ gbàdúrà níbì kan, mo wá dé ìlú Ìbàdàn, mo sì ń lọ ìlú Ìkòyí. Kò wá sí owó tí wọ́n fi wọkọ̀ mọ́. Mo dé ìlú Ìkòyí, mo dé bí Ìbàdàn bí agogo 9. Nígbà tí máa gorí òkè, aago 2 òru ti lù. Torí ẹsẹ̀ ni mo fi rìn láti ìlú Ìbàdàn sí ìlú Ìkirè.
Aago 9 àárọ̀.
Aago 9 alẹ́ títí di aago 2 òru.
Wow, aago 2 òru.
Gbogbo ọlọ́dẹ pàdé mi pé ibo ló ń lọkùnrin? Mo ní mo fẹ́ lọ gbàdúrà ni. Ibo ló ti ń bọ̀? Ìbàdàn.
Wákàtí 6.
Kí ló ṣe ọ́? Kò sówó mọ́tò. Ṣùgbọ́n gbogbo àwọn ọlọ́dẹ tí mo pàdé lójú ọ̀nà, Ìkòyí jẹ́ ìlú kan tó yẹ wípé olè kì í wọbẹ̀. Wọ́n ní ibo ló lọ? Wọ́n á tún yẹ̀ mí wò, wọ́n á ní a rí pé ibi àdúrà ló ń lọ. Gbogbo ọ̀nà Ìkòyí yẹn kò sí wọn, kò sọ́dà, gbogbo rẹ̀ báyìí wọ́n máa já sómi. Ṣùgbọ́n nígbà tí mo gòkè ní aago 2, bẹ́ẹ̀ ni òtútù mú. Mo tún bẹ̀rẹ̀ àdúrà, mo sì gbàdúrà. Olúwa lò mí fún àwọn obìnrin ẹni tó fẹsẹ̀ rìn. Mi ò tó sunmi mú ibi tí mo wá padà jókòó sí. Bẹ́ẹ̀ ni atẹ́gùn yìí bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni mo rí bàbá náà. Mi kò rí òpin rẹ̀, ṣùgbọ́n kùrukùru bojú ọjọ́.
Kábíyèsí.
Mo kó àwọn èèyàn méjì kan lọ nígbà náà. Mo bá wọn, wọ́n lówó lọ́wọ́, wọ́n ti wọ mọ́tò lọ, ṣùgbọ́n mi ì fẹ́ kí wọ́n mọ̀. Wọ́n ní, "Daddy, ṣé ẹ̀ ń bọ̀ àbá lórókè? Àwa ti dórókè báyìí." Mo ní mò ń bọ̀, láì mọ̀ pé kò sówó mọ́tò.
Ẹ̀ ń ṣayé oní ẹja transfer.
Rárá o, kò sírú ẹ̀, ẹ̀ẹ́rọ wọn yẹn ẹ̀ gbowó ni. Nígbà tí mo wá débẹ̀, àwọn yẹn ló wá fún mi ní sweater kan. "Daddy, òtútù yìí pọ̀." N bá fi sweater ìbora làwọn bá sùn, ọkọ àtìyàwó, wọ́n ṣẹ̀ṣẹ̀ ìyàwó ni. Mo wá ń jí wọn pé ẹ gbàdúrà. Ah, wọ́n ní, "Daddy, ah, ẹ já sinmi díẹ̀." Ibi wọ́n ti ń sinmi yẹn ni bàbá yẹn ti dé.
Kábíyèsí.
Mo wá fẹ́ jí wọn, bàbá yẹn ní, "Mọ́ jí wọn, ìwọ ni mo wá rí." Dèní tí mo bá ti ń gorí àpáta náà, ó ti di mi májẹ̀mú fún mi. Bàbá náà wá dé. Ó lọ káre. Ó là rò pé ó dùn ó bì kan ni, tàbí ó wà bì kan sùn, tàbí ó sọ wípé, "Ah, irú wàhálà wo leléyìí?" Ó ní ṣùgbọ́n nítorí wípé ó fi ẹsẹ̀ rìn láti ìlú Ìjẹ̀bú, ìlú Ìbàdàn dé ìlú orí òkè Ìkòyí yìí lónìí, ó lóò tún fẹsẹ̀ rìn mọ́.
Kábíyèsí.
Ó léyìí ní ìgbà tí ó gbẹ̀yìn tí ó gọ̀kadà tàbí tó fẹsẹ̀ rìn. Ó ló di májẹ̀mú láàrin èmi àti ìwọ nínú ìpè rẹ lónìí wípé ọdọọdún àti ìgbà tó bá ti béèrè orin sẹ̀, màá máa fún ọ.
Kábíyèsí.
Ó ní mo sì tì ọ́ lẹ́yìn o, o ò tí ń irú ẹ̀ mọ́ o, àlàáfíà. Mo wá ní, "Bàbá, àwọn èèyàn wọ̀nyí sùn." Ó ní wọn kò rí mi nígbà tí mo dé.
Kábíyèsí o.
Gbogbo ọmọ Ọlọ́run, ohun gbogbo tí ẹ bá ń là kọjá, ẹ má ṣe rẹ̀wẹ̀sì.
Má rẹ̀wẹ̀sì.
Ìkejì tó tún lè fún mi rèé o.
Ká sáré wò yẹn náà.
Bẹ́ẹ̀ ni o, mi ò nílé tí mò ń gbé. Ní ẹnìkan bá gbà mí tira, odidi ọdún kan ni mo fi ń wọlé tí mo fi ń jáde. A máa pè mí ní pásítọ̀. Mo ní èyí ṣe é kàn máa pè yàn pásítọ̀, pásítọ̀, pásítọ̀ tí ayé ò bẹ̀ sú ẹ. Ṣùgbọ́n ó di ọjọ́ kan, iná bá mú ilé yìí.
Kábíyèsí.
Ni mo bá jáde, apá kan ń bẹ ní ẹsẹ̀ mi, olóòtú.
Yes sir.
Bí mo ti ń sá lọ báyìí, iná mú gbogbo inú ilé yẹn ni. Mo kẹsẹ̀ sí ìṣó 4.5 láti bí ó sì jáde báyìí, torí iná ń jóbọ̀, mo já iṣan yẹn báyìí ni.
Chai, chai, chai.
Nítorí ìpè àpá náà bẹ abẹ́fẹ́ wo, olóòtú?
Rárá sà.
Bẹ́ẹ̀ tí sọ́gun ara mi ti sẹ́ gírí.
Ara àwọn ìlàkọjá nìyẹn. Kí wọ́n tó rí iṣan yìí, kí wọ́n tó rí rán, kí wọ́n tó ṣe. Mo ní, Olúwa, ta ni yóò gbalé fún mi? Ṣàánú fún mi. Ní Olúwa sọ pé ọkùnrin kan ó gbàdúrà fún un, á lóun lọ London, yóò rí London lọ, ṣùgbọ́n sọ pé tó bá ti dé kó wá gbalé fún ọ, ṣùgbọ́n ò ní dárúkọ wọn torí pé wọ́n wà láyé, wọ́n lè máa wo ìkànnì lónìí.
Ah, ẹ má dárúkọ.
Ṣùgbọ́n wọ́n rí mi nínú ògo padà. Wọ́n wá lọ ìlú òyìnbó.
Wọ́n bá
Nígbà tí wọ́n wá dé, mo wá lọ bá wọn pé, "Daddy, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o, èmi náà rè." Ń bá wo báàgì rẹ́rẹ́rẹ́. Àwọn ni, "Pásítọ̀, ẹ àdéhùn wa ẹ kò tí ì yẹ nípa ilé tí màá gbà fún, ṣùgbọ́n mo fẹ́ sanwó school àwọn ọmọ mi." Náà bá yọ, wọ́n bá túnú bọ́ọ̀sì wọn, náà bá fún mi ní kakí kan tí àwọn primary school wá lò yẹn tó wá dé báyìí. Náà bá ní owó ilé Náà bá ní àbọ̀ rèé.
Àbọ̀ rèé.
Ni mo bá jáde, mo sì sun ẹkún láti inú estate yẹn. Wọ́n ti ṣe pẹ́sìtìmà, bàbá kan wà bẹ́ẹ̀ pẹ́sìtìmà ńgbà náà. Mo sì jókòó nídìí bàbá yẹn, mo sì ń sunkún. Wọ́n béèrè pé, "Alàgbà, kí ló ṣe ọ́?" Mo lọ́rọ̀ ayé mi náà ni. Ó ní mo ṣe kọrin ẹlẹ́ẹ̀kan pé, èmi ló fẹ́ tó bá yá, èmi ló fẹ́ tó bá yá, èmi ló fẹ́ tó bá yí, arúgbó ọjọ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo wá ń sunkún pé, Olúwa, ojú rẹ dà? Ẹni tó ní kó ràn mí lọ́wọ́, ó ti lọ lóyìnbó, ti dé, ó kú kó ṣe tèmi. Gbogbo ẹ̀yin àwa àlùfáà, tá a bá rẹ́ni tá à ń gbàdúrà fún, tá a bá retí pé ó yẹ kó sọ̀rọ̀ fún wa tí ò bá sí, Ọlọ́run má lè fòrè wá síbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
In the book of Isaiah chapter 55,
Yes, sir.
ó lè rò mí kì í ṣe ìròyìn.
Bẹ́ẹ̀ni.
Verse 8, bẹ́ẹ̀ ni ìmọ̀ mi kì í ṣe ìmọ̀ yín. Ní ẹnìkan wá rọ̀ mí, ó ní, "Bọ̀dá, ẹ máa lọ lé, Ọlọ́run ó padà ràn yín lọ́wọ́, ẹ kú lọ́dọ̀ bàbá pẹ́sìnìmà."
Ẹ fi bàbá ẹ jẹ́ kí bàbá fẹ́ sí màá sí mi.
Bí mo ṣe lọ nìyẹn. Bó ṣe ránṣẹ́ sí ọkùnrin kan nìyẹn. Ó mú wá sí mú ọkùnrin kan sẹ́ẹ̀rọ ọkùnrin náà lónìí sẹ́ẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀, ọkùnrin náà wà lórí òkè mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ń gbàdúrà lọ́wọ́ tí Ọlọ́run lò fún ìwẹ̀ ń bẹ̀ báyìí, ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Inú mi sì ń dùn yìí pé tó bá ṣe pé kò ràn mí lọ́wọ́ ní ọdún náà, bóyá wákàtí kò wá má rí ibi dé sí mọ́.
Bí àbá má ti dé mọ́.
Kò sóore kan tó gbé.
Kò sóore.
Ó ń bẹ lémi lẹ̀rí kan lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ń gbàdúrà lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti dé lókè látànà. Ń bá lọ bá wọn, mo ní, "Daddy, mi ò mọ̀ rí lẹ́sùn." Ó ní, "Pásítọ̀," ó ní, "tí ẹ bá lè gbàdúrà," ó ní, pòsí kan wà, pòsí kan wà tí ẹ bá lè gbàdúrà, tóun bá lè rí láàárín ọ̀sẹ̀ kan, òun fún yín lówó yìí. Ah, kí ni mò ń ṣe? Mo sì sun odidi ilé ìránṣẹ́ yìí, odidi ọdún kan mo fi sun ilé rẹ̀. Mo fi ilé mi lẹ̀. Kí náà wá mi fún lé? Má ti ránṣẹ́ ẹ̀sẹ̀ wọn lọ sí, yóò gbé mi lọ, wọ́n padà síbẹ̀, yóò lọ, wọ́n gbà, wọ́n padà sílẹ̀ rẹ̀. Mo sì bá gbàdúrà, òun náà ń wọ́ ọmọ. Bí mo ṣe bá gbàdúrà nìyẹn o. Láàárín ọ̀sẹ̀ kan tó sì sọ, ilé iṣẹ́ rẹ̀, wọ́n máa ń ṣiṣẹ́ ọ̀sẹ̀ọ̀sẹ̀ ní máa ń fún wọn lówó kan fi ṣiṣẹ́. Ní ọdún náà, tó bá ti fún wọn ní 90,000 odidi ọ̀sẹ̀ kan, gbogbo mọ́tò tó máa fẹ́ ṣiṣẹ́ tí ó wọlé tí ó fi jáde, mo forúkọ bọlé iléeṣẹ́ náà láṣìírí, yóò lọ, yóò bọ̀. Sẹ́yìn bá ṣe débi iṣẹ́ báyìí láàárọ̀, bẹ́ẹ̀ ni ẹni tí ń bẹ níwájú ẹ̀ tó yẹ kí ó bọ́ sí position yẹn, wọ́n kàn gbé ni, wọ́n ní kó lọ sí emergency leave. Wọ́n kàn dá òun padà sí ibẹ̀ yẹn ni. Ah, ó ní, "Pásítọ̀, ẹ ti fẹ́ jọ́ òun sun Ọlọ́run ni. Ipò tí mo ní, ibi tí mo ti lè rówó ni ẹ dé. Ẹ mo ní ẹ ti dé ipò yẹn, ẹ fẹ́ mi lówó tẹ ní tẹ bá ti débẹ̀ tẹ ẹ rí." Níwájú Ọlọ́run ti sòótọ́. Ní ọjọ́ àkọ́kọ́ tó jòkó sórí àga yìí, bẹ́ẹ̀ ni wọ́n sì fún ní 90,000. Bẹ́ẹ̀ ni nínú 90,000, ó sì yọ 50,000 fún mi. Ó ní kí n kó dání o, á lọ 124,000. Ó ní kí n kó dání o, mo sì kó dání o. Mo bá ń bẹ̀rẹ̀ nínú ọ́fíìsì rẹ̀, wọ́n mọ̀ gbàdúrà, má jẹ́ kí mọ́tò ó bàjẹ́, má jẹ́ kí mọ́tò ó bàjẹ́, má jẹ́ kí mọ́tò ó bàjẹ́. Gbogbo ọ̀sẹ̀ náà, ó ní àmàdúpẹ́, mọ́tò ò mọ̀ bàjẹ́. Ó tún dowó ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣé ọ̀sẹ̀ tó ń bọ̀, ó tún yọ 50,000. Mo tún bẹ̀rẹ̀ àdúrà, Olúwa, má jẹ́ kí mọ́tò ó bàjẹ́.
Mọ́tò ò gbọ́dọ̀ bàjẹ́.
Bọ́jọ́ ò tún bàjẹ́. Gbogbo ọmọ Ọlọ́run tó gbọ́ mi láàárọ̀ nílé tó wà, gbogbo bí ẹ fọkàn sí àti ibi tí ẹ ò fọkàn sí, lórúkọ Jésù, ọ̀yá ẹ̀rí àánú gbà.
Àmín Jésù.
Mo sọ lẹ́ẹ̀kejì, ọ̀yá ẹ bá àánú pàdé.
Àmín Jésù.
Gbogbo ìwọ tó ń wò mí lẹ́yìn tí ó ti pin fún ọ, lórúkọ Jésù, bá àánú pàdé.
Àmín Jésù.
Ó pin fún mi ní ìgbà kan, ṣùgbọ́n mo béèrè fún àánú. Gbogbo ẹni tó ti pin fún tó ló fẹ́ pokùnso ẹ̀, mọ́ pokùnso. Gbogbo ìwọ tó sọ pé ó pa rẹ, mọ́ para rẹ yẹn o. Gbogbo ìwọ tó sọ pé ó bẹ̀sọ, mọ́ bẹ̀sọ mi. Gbogbo tó sọ pé ó gbóògùn jẹ, mọ́ gbóògùn jẹ. Ọlọ́run rán mi sí ọ láàárọ̀ yìí. Ọlọ́run rán mi sí ọ wípé òkè ogun yẹn kì í ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe tiẹ̀, kò ní kì í ṣe tiẹ̀ o. Bíbélì sọ fún wa wípé ó ní má bẹ̀rù, ó lèmi yóò ràn ọ́ lọ́wọ́.
Ó lèmi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi, èmi yóò fi fà ọ́ lọ́wọ́ sókè. Tó bá rí bẹ́ẹ̀, ó yá, rí ìrànlọ́wọ́ gbà.
Àmín. Jésù.
Olóòtú, bó ṣe bá ń sanwó ilé nìyẹn.
Hey! Bàbá wa, ẹ ṣì máa tún padà wá sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. A lè sọ gbogbo àwọn ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ yín, a lè sọ tán lórí ètò kan, a lè sọ tán, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A sì tún máa máa sọ síwájú àti síwájú sí ìyá nígbà míì tàbá tó ti rí yín. Ẹ jẹ́ tó sáré dé òkè lọ́hùn náà, torí tí bàbá bá fi máa padà dé, wọ́n fẹ́ wá bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ ní pẹrẹwu. Mo ti máa ń sọ fún wa, gbogbo yín pátápátá tẹ̀ wá nílé, tí wọ́n bá fẹ́ gbé omi gbé, tó bá fẹ́ gbé òróró gbé, tó bá fẹ́ gbé ẹ̀ bó jẹ́ handkerchief ló fẹ́ mú mú, gbogbo nǹkan tó bá ti rọ̀ mọ́ ìgbàgbọ́ ẹ̀ tá a fi ṣe wa létí, má gbàgbé láti gbé Bíbélì ẹ̀ pàápàá ẹ̀ kó gbé e sílẹ̀. Tá a bá fi padà dé láti ilé agbára báyìí, ká bọ́ sí iṣẹ́ ìránṣẹ́. Ẹ kú kalẹ̀, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Hey, ó ga jù lóore ní. Máa ń gbọ́ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ bàbá wa. Láti bí ìrìn àjò yìí bẹ́ẹ̀ náà lógún ti ń ṣẹ́ nínú ayé wa. Mo sì tún gbà ládùúrà náà ní wípé gbogbo ogun tó tún máa ṣẹ́ pátápátá lè ní lórúkọ Jésù kò ní gbérí mọ́. Bàbá wa ṣì wà ń kalẹ̀, bàbá wa, ẹ kú kalẹ̀ sà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ rọra sà. Yes sà. Ẹ o, bí mo ti ṣèlérí fún wa kó tó di pé a máa lọ sí lágbára, pé tá a bá ti padà dé, bàbá máa gbé iṣẹ́ ìránṣẹ́ lẹ̀. Daddy, bóyá kẹ́ ẹ gbé ọ̀rọ̀ Ọlọ́run ká fi ṣe àwọn èèyàn létí láàrin bí ìṣẹ́jú díẹ̀ tó kù.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ah, olóòtú.
Yes sir.
Ẹ̀mí mọ́ inú rẹ kò ní parẹ́.
Àmín Jésù.
Ǹjẹ́ o mọ̀ pé ohun tọ́lọ́run rán mi sí gbogbo èèyàn lónìí, òun náà lè fi sọ̀rọ̀ tó ń ṣáájú.
Kábíyèsí.
Ohun tó Olúwa rán mi sí ìwọ tó ń wò mí ni wípé gbígba ìlérí nípa ìgbàgbọ́ àti sùúrù.
Wow. Glory to Jesus.
Gbígba ìlérí nípa ìgbàgbọ́ àti kíni o?
Sùúrù.
Àti sùúrù.
Gbígba ìlérí.
Nípa ìgbàgbọ́ àti sùúrù. Mo kí gbogbo ọkàn tí ẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí.
Yes sir.
Orúkọ mi kò yí padà, èmi ni wòlíì Abọ́lárinwá Káyọ̀dé Èmilẹ̀rí kan tí gbogbo ayé ń pè ní Èmilẹ̀rí kan.
Èmi lẹ̀rí kan, bàbá èmi lẹ̀rí
Ó bá ti ń gbọ́ Èmilẹ̀rí kan, èmi náà mo jókòó yìí o, Èmilẹ̀rí kan ló jókòó yìí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí rere yóò kàn ọ́.
Àmín Jésù.
Tí a bá ń sọ̀rọ̀ nípa gbígba ìlérí nípa ìgbàgbọ́ àti sùúrù, à ń sọ̀rọ̀ nípa àwọn baba ńlá wa. Bí Ábúráhámù kò bá ní sùúrù tàbí tí kò bá gbàgbọ́, ìlérí kò lè ṣẹ.
Kò ní ṣẹ.
Láàárọ̀ yìí máa sọ̀rọ̀ nínú ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 13.
Róòmù orí
Ìwé Róòmù orí 4 ẹsẹ̀ kí ni mo pè ó? Ẹsẹ̀ kọkàn Ẹsẹ̀ 13 máa ti bẹ̀rẹ̀.
13, àbí?
Nítorí ìlérí fún Ábúráhámù àti fún irú ọmọ rẹ̀ ni pé òun yóò ṣe àrólé ayé. Kì í ṣe nípa òfin, bí kì í ṣe nípa òdodo nípa ìgbàgbọ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí bí àwọn tí ń ṣe ti òfin bá ṣe àrólé ìgbàgbọ́, bá ṣe àrólé, ìgbàgbọ́ di asán, ìlérí sì di aláìlágbára. Nítorí òfin ń ṣiṣẹ́ ìbínú, ṣùgbọ́n ibi tí òfin kò bá sí, ìrúfin kò sí níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà ni a ti fi ti ipasẹ̀ ìgbàgbọ́ kí ó lè ṣe ipa oore ọ̀fẹ́, kí ìlérí kí ó lè dá gbogbo irú ọmọ lójú pé a ti gba ìlérí wípé wọ́n ti lóò ṣe rere o. Ní ìgbàgbọ́ pé ó ṣe rere.
Ṣe rere.
Bàbá Abrahamu náà ń sọ̀rọ̀ yìí. Bí bàbá wa Abrahamu kò bá ní ìgbàgbọ́, ìlérí kò lè ṣe, olóòtú.
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ tó ń wò mí lélẹ̀ yẹn, gbàgbọ́ wípé ohun gbogbo tó ti ń fetí gbọ́ yẹn wípé yóò ṣẹ.
Amen.
Ìlérí gbogbo tó ti gbọ́ yẹn, fi ọkàn balẹ̀ wípé yóò ṣe kíni?
Yóò ṣẹ.
Olúwa rán mi sọ̀rọ̀ láti pé ìgbàgbọ́ àti sùúrù jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Papọ̀.
Olúwa tó rí kì í ṣe magician.
Oh yes.
Ọmọ sá tó fi wọnú pàkúté ayé, tó fi wọ, tó fi já lubi tó yẹ kó o já sí, torí kò sóhun tí èèyàn bá gbà lọ́wọ́ èṣù tí èṣù ò ní fi gba mẹ́wàá lọ́wọ́ ẹ̀.
Kábíyèsí.
Gbogbo ìwọ tọ́lọ́run ti ṣe ìlérí fún, wọ́n ti gbọ́ pọ̀ sí báyìí, tó ló ń pẹ́ jù, tó ló ń pẹ́ jù, wọ́n mọ̀ para rẹ̀.
Lórúkọ Yes sir.
Mọ̀mọ̀ bọ́ ságodo àwọn ẹlẹ́yẹ.
Hey.
Mọ̀mọ̀ bọ́ sáàárín àwọn wòlíì ìka. Mọ̀mọ̀ bọ́ lọ́rọ̀ àwọn pásítọ̀ ìka. Mọ̀mọ̀ bọ́ síbi ìyà. Mọ̀mọ̀ bọ́ síbi tó gbọ́ Ọlọ́run lọ́wọ́ lára rẹ̀.
Olúwa o.
Bó o bá gba gbogbo ohun tọ́lọ́run ṣe fún ọ, ó mọ̀ gbàgbọ́. Gbogbo tọ́lọ́run tó ló dà láyé, ó mọ̀ gbàgbọ́, ó mọ̀ dẹ̀ ní sùúrù sí i.
Kábíyèsí.
Torí bí èèyàn ò bá ní sùúrù, ìgbàgbọ́ kì í ṣiṣẹ́. Ìgbàgbọ́ àti sùúrù ló jọ ń ṣe kíni o?
Sùúrù. Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀.
Mo wí láàárọ̀ yìí, bí bàbá wa Abraham, Ọlọ́run ní yóò ṣe bàbá orílẹ̀-èdè.
Jésù.
Ẹ gbọ́, ṣé kò padà sí, olóòtú?
Yes, Ó padà sí, sà.
Ṣé kò padà bí?
Bẹ́ẹ̀ni.
Mọ̀mọ́ wa gan tí ń kánjú tó sá lọ mọ́mọ́ ọ̀dọ̀. Kò sí nǹkan méjì ni pé ṣé mọ̀ pé obìnrin, bí ìrètí bá pẹ́, ẹ máa sọkàn dáàrẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó bímọ, ó bímọ, ó bímọ, ó bímọ, ó sì pé kò ní kò ṣùgbọ́n Abraham sì ṣe kíni? Ó sì dúró lórí ìgbàgbọ́ yẹn. Ó mú sùúrù pé àní kò dà mí rí. Bí wọn náà bá gbàgbọ́ pé Ọlọ́run yẹn kò dà ọ́ rí sẹ́, mo ní yóò mú ìlérí ṣẹ.
Oh, yes.
Mo fi dá ọ lójú ni o. Mo fi yẹ kí ni o? Mo fi dá ọ lójú.
Dá ọ lójú.
Irú èmi tí mo jókòó yìí, olóòtú, ìyá mi bímọ kú láyé púpọ̀.
Yes, sir.
Bí ọmọ bíi mẹ́ta sí mẹ́rin ló bí. Bí bá ti bí báyìí, yóò tún kú. Tí bá ti báyìí, yóò sì kú. Ṣùgbọ́n wọ́n sọ fún ìyá mi pé àló bí àlùfáà, ló bí olú ọmọ. Ó ní lọ́jọ́ wò. Nígbà tí ìrètí pin, wọ́n lè ìyá mi jáde o. Wọ́n ní máa padà sílé bàbá rẹ, ó lè bímọ mọ́. Gbogbo ìwọ tó ti sọ bẹ́ẹ̀ sí nílé ọkọ,
Lórúkọ Jésù.
Olúwa rán mi sí ọ láàárọ̀ pé lọ fọkàn balẹ̀. Ìwọ tó ń lé kọ́ńtàtì ẹ̀ tí kò tí ì bọ̀ sí yẹn, lọ fọkàn balẹ̀, yóò bọ̀ sí.
Amen.
Mọ́kàn ludo. Gbogbo ìwọ tó wo torí bí o ṣe sóúnjẹ ìlú tí wàhálà wà lù yìí, mọ́ para rẹ̀, mọ́ para rẹ̀, mọ́ para rẹ̀. Olúwa rán mi sí ọ. Ọlọ́mi ò lọ ṣọ́ọ̀ṣì lónìí bí ó ṣe ń wò mí o. Kò lọ sọ́ọ̀ṣì. Kí ni mo tiẹ̀ fẹ́ lọ ṣe ń ṣọ́ọ̀ṣì ọ? Kí ni mo fẹ́ lọ gbọ́? Mo ti gbá gbá gbá, mi ò lọ mọ́. Ha, Ọlọ́run ò pàdánù. Ó ti ṣèlérí, ìwọ ló máa work towards it. Láì dẹ̀ mọ̀ pé wà tó dàbọ̀ nǹkan tán náà máa lè ìyá mi jáde o. Wọ́n ní ẹ kéré kó bímọ náà, bá ní kó máa lọ, láì mọ̀ pé ìyá mi ti fẹ́ra kòkó tó kó ń bẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tí ìyá mi bá lọ, ẹ̀gbọ́n náà bá ní kán lọ, oyún wa ga, náà bá ní wọ́n wá fẹ́ bí o, náà bá ní kán lọ pé ìyá mi padà wá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀gbọ́n bàbá mi ti kú báyìí. Ó sì lọ fi rúru ẹrù mọ̀mọ́ mi padà wálé.
Kábíyèsí.
Ìgbàgbọ́ àti sùúrù.
Ìgbàgbọ́ àti sùúrù.
Bí ìyá mi ṣe bí ọmọkùnrin nìyẹn o. Mọ́ ṣe bí báyìí ní bàbá yìí bá ní ẹjẹ́ á lọ gbé bẹ́ẹ̀ nìkan náà, bá gbé débẹ̀ nínú ẹ̀jẹ̀. Bá a ṣe gbé débẹ̀ báyìí, máa gbọ́dọ̀ gbé mi débẹ̀ nínú ìtàn náà ni o. Màmá yẹn ní eléyìí ò ní kú mọ́, torí pé inú ẹ̀jẹ̀ lẹ gbé wá bá mi, eléyìí di kò kú mọ́.
Kábíyèsí.
Ẹ máa ń lọ bàbá mi nù, ó mọ̀ pé pẹ̀lú agbára àti àṣẹ Olódùmarè, bí ìyá mi ṣe bí náà nìyẹn o. Ní ìyá mi wá láyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ayọ̀ náà bá dalẹ̀. So gbogbo ìwọ náà tí o bá ní ipò kan tó o wà, mú sùúrù. O fẹ́ bímọ ni, mú sùúrù. O fẹ́ lóyún, o fẹ́ lọ́kọ, o fẹ́ ṣèyàwó, iṣẹ́ rẹ kò lọ, mú sùúrù. Mọ́ gbàgbọ́, mọ́ ní túbọ̀ ní ìgbàgbọ́, kó túbọ̀ mọ́ gbàdúrà sí. Tó bá ti ń gbàdúrà sí, tó dẹ̀ ń tẹ̀síwájú, mo fi dá ọ lójú pé kòkó rẹ yóò so ní ọjọ́ kan, yóò sì pọ́n, ó sì ká.
Àmín Jésù.
Mo gbàdúrà fún gbogbo ọkàn tó wò mí láàárọ̀ yìí.
Lórúkọ Jésù.
Gbogbo ohun tá a ti fotí, tá a ti gbọ́ ìlérí Olúwa sí ní kúkúrú, Olúwa náà mi sọ pé yóò ṣẹ mọ́ yín lára.
Àmín Jésù.
Gbogbo ìwọ tó gbé omi lẹ̀, yóò ṣẹ mọ́ yín lára.
Àmín Jésù.
Mo sọ ní orúkọ Olúwa, yóò ṣẹ mọ́ yín lára.
Àmín Jésù.
Gbogbo ohun tó bá gbàgbọ́ nínú ẹ̀, gẹ́gẹ́ bí olóòtú sọ pé ìwọ tó bá fẹ́ má káṣífù, tó bá fẹ́ gbómi, tó bá fẹ́ gbóhùn lẹ̀, mo sọ tẹ́lẹ̀, àṣẹ ọ̀run ó yá kó wọnú ẹ̀ lọ.
Àmín Jésù.
Mo ní ìgbàgbọ́ kan púpọ̀ púpọ̀. Nígbà tí mo máa gorí òkè yìí, àwọn ìlú yìí ní sóòrà ìlú yìí tán ni. Ní gbogbo ìlú yìí náà bá gbé mi wọlé ìgbàlẹ̀ wọn wípé náà ní ẹnìkan ò dé ìlú rí kán mọ̀ sí báyìí sí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, wọ́n pa pásítọ̀ kínní, wọ́n pa ìkejì, ha náà sì wá gbé ẹbọ sórí òkè. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ wípé àti sùúrù wípé àní orí òkè iṣẹ́ ti Olúwa ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run lónìí, gbogbo wọn ṣe bàbá ń bẹ̀ ni. Mo dé Ọlọ́run fún gbogbo ìlú, ìlú 13 níbẹ̀ lẹ́yìn abẹ́ ẹ̀bẹ̀. Èmi lẹ̀rí kan, èmi lẹ̀rí kan, èmi lẹ̀rí kan. Lórúkọ Jésù, ìwọ náà lè ẹ̀rí kan.
Àmín.
So ohun tí mò ń lọ pátápátá níbi láàárọ̀ ni pé má bẹ̀rù gbígba ìlérí ohun gbogbo tó ti ń gbọ́, ìwọ tó jókòó yẹn. Number one, gbàgbọ́. Number two, mú sùúrù. Láì gbàgbọ́, Láìsí sùúrù, ìlérí ò lè ṣẹ. Gbogbo ọmọ Ọlọ́run, mọ̀ para rẹ ní ìgbàgbọ́, kò sì ní sùúrù. Olúwa tó pè mí, tó rán mi níṣẹ́ láàárọ̀ yìí, lórúkọ Jésù, ó máa gbọ́ tìyín o.
Àmín.
Omi àti ohun gbogbo tẹ́ gbé sílẹ̀, ó yá kó gba agbára Ọlọ́run.
Àmín.
Àṣẹ ọ̀run kó wọnú ẹ̀ lọ.
Àmín.
Iná kó wọbẹ̀ lọ.
Àmín.
Iná kó wọbẹ̀ lọ.
Àmín.
Àdúrà yín kó gbà.
Àmín.
Ohun tẹ́ fi ń béèrè, mo wí lórúkọ Olúwa, nígbà tí wọ́n tó ṣètò yìí padà, nígbà tí wọ́n wàá pè tẹ́ sọ pé ẹ bàbá mi lẹ̀rí kan wá, ó gbàdúrà sómi, mo wí ní orúkọ Olúwa, àṣẹ ọ̀run kó wọnú omi náà lọ.
Àmín Jésù.
Àkàṣì fọwọ́ rẹ, òróró yẹn kó gbàgbára.
Àmín.
Lórúkọ Jésù, ọwọ́ rẹ tó gbórí lẹ̀, lórúkọ Jésù, ìṣẹ̀dá rẹ kò ní gbàbọ̀dẹ̀.
Àmín.
Àlàáfíà Ọlọ́run kó wọnú àgọ́ yín lọ.
Àmín.
Ẹni ṣàìsàn, gba ìmúláradá.
Àmín.
Ìwọ tó rò pé ó kù yẹn, ò ní kú. Ìwọ tó rò pé ó kù yẹn, ò ní kú.
Àmín Jésù.
Ìwọ tó fà ń bẹ lára rẹ, ọyá ọ̀sà yẹn kó já lára rẹ.
Àmín.
Ìwọ tá àìsàn kan ṣe inú ara, ọyá bọ́ lọ́wọ́ ayé.
Àmín.
Ìwọ tí ẹlẹ́yẹ ń dààmú, ọyá bọ́ lọ́wọ́ ẹlẹ́yẹ.
Àmín.
Ìwọ tí èmèrè ń dààmú, ọyá bọ́ lọ́wọ́ èmèrè.
Àmín.
Ìwọ tí àlùfáà kan tàbí àbí wòlíì kankan ṣiṣẹ́ burúkú sí lára, iṣẹ́ náà ọyá kó bàjẹ́ ní ara rẹ.
Àmín Jésù.
Gbogbo ọmọ Ọlọ́run tí ẹ lè gbọ́ mi lónìí, ọyá ẹ máa dàgbà.
Àmín.
Ẹ máa gòkè.
Àmín.
Ìgbàgbọ́ yín kó máa jinlẹ̀ sí.
Àmín.
Ìlérí yóò ṣe fún yín o.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí o.
Àmín.
Ilé iṣẹ́ yóò máa dàgbà ń ti ara náà.
Àmín.
Yóò máa dàgbà ń ti ẹ̀mí.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa dẹ̀ wí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ ṣeun gan ni.
Olúwa ló ṣeun.
Ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Olúwa máa ṣàgbára yín dọ̀tun. Olúwa máa bomi rin gbogbo ibi tí ọ̀rọ̀ Ọlọ́run tó ti jáde lóòrọ̀ èní. Bàbá wa, táwọn èèyàn bá fẹ́ pàdé yín, bóyá àwọn ẹ̀rọ ayélujára yín, Facebook àti nǹkan kan, ibi tí wọ́n lè tàtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí fún yín, bóyá kẹ́ bá wa sọ fún àwọn ará yín.
Olú ìjọ wa wà ní The Light and Wonder of Christ Gospel Ministry, aka Èmi Lẹ̀rí Kàn.
Èmi lẹ̀rí kàn.
Tẹ́ ẹ bá ti ń bọ̀ níbi gbogbo, tẹ́ ẹ bá ti dé Àgbàdo Ọjà, ẹlẹ́ẹ̀ ń lọ sí Wíjọbí Street, ẹlẹ́ẹ̀ ń lọ Àgòrò ní Wíjọbí. Wọ́n bá ti níbo lẹ́ ń lọ, ẹlẹ́ẹ̀ ń lọ Èmi Lẹ̀rí Kàn. Kò sọ́lọ́kadà tẹ́ bá ti lọ́nà, ẹ lọ Èmi Lẹ̀rí Kàn ní Wíjọbí, number 25 Wíjọbí Street, off Ọláníyì Street, Àgòrò. Ibẹ̀ lolújọ wa wà. Ní every Wednesday, pẹ̀lú àṣẹ Ọlọ́run, mo wà níbẹ̀ ní gbogbo ọjọ́ Wednesday, gbogbo ọjọ́ Wednesday. Àwọn ìpàdé agbára kan tá à ń ṣe lọ́wọ́ báyìí, agbára bíi tìgbà ni. Ó ń wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. A tún ṣe ìsọjí kan láìpẹ́ níbẹ̀, ètí ṣe The Almighty God, Ọlọ́run alágbára. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, tí o bá débẹ̀, ọba tí ń gbọ́ àdúrà yóò sì dá àdúrà ẹ̀. Tá a bá sì ti pa inú ojú ẹsẹ̀ ní kánsẹ̀ níbẹ̀ ló bẹ̀rẹ̀. Tó o bá nìkan tó fẹ́ béèrè ní ọwọ́ Ọlọ́run, wọ́gùn ó ti rí Ọlọ́run rẹ tí o bá ti débẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, orí òkè wa ó wà ní orí òkè mi lẹ̀rí kan, ó wà ní ìlú Ìbàdàn, ó wà ní ìlú Ọ̀dẹ́rìn Alẹ́ village. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ní ọjọ́ Wednesday yìí, ní ọwọ́ ọ̀sán mọ́ ìrọ̀lẹ́, tí n bá ti kúrò ní Èkó yìí, máa dé ibẹ̀ náà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ní orí òkè mi lẹ̀rí kan ní 25, 26, 27 ní every month. Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ ní ìsìn ń lọ níbẹ̀, ní gbogbo ìgbà ní àdúrà ń lọ. Ìwọ náà lè béèrè Ọlọ́run, ìwọ náà lè béèrè ìkò ìṣòro tó ń dààmú sí níbi tó wà yẹn, ìwọ náà lọ bá Ọlọ́run sọ.
Kódà bàbá wa, ẹ kò sí ẹ̀rọ ayélujára bíi Facebook àbí Instagram?
Bẹ́ẹ̀ ni, máa ní mo ní.
Kí ni Facebook?
Yìí mi dáṣe ẹ Abọ́lárìnwá Káyọ̀dé Gmail.
Abọ́lárìnwá Káyọ̀dé @gmail.
Gmail, yes.
Lórí Facebook ńkọ́?
Ó the same thing náà ni.
Abọ́lárìnwá Káyọ̀dé.
Ìwọ náà ni, Bẹ́ẹ̀ náà ni.
Ó dáa, bàbá wa, ẹ ṣeun gan ni, àdúpẹ́. Kídùn kó pọ̀ ṣókè òun náà ni ọbẹ̀ oge. Gbogbo ìbùkún tẹ̀tẹ̀rí gbà lé ni mo mọ̀ pé á jẹ́ àjẹmọ́nú fún yín. Gbogbo ètò èmi náà sì ti gbà lélẹ̀ á jẹ́ àjẹmọ́nú fún mi láṣẹ Ọlọ́run ọba. Bàbá wa ti sọ gbogbo ibi tí ẹ máa ti bá wọn pàdé pátápátá. Tẹ́yìn bá sì lérò láti rí bàbá wa, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n ti fi sílẹ̀ fún yín. Orúkọ tèmi ò sì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Tí ẹ bá fẹ́ pàdé èmi náà lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára mi, ẹ tẹ @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá dórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, kẹ́ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá a sì máa fún yín lésì tó dáa. Bá tí wọ́n sọ pé ire àtayọ̀ láti pàdé láàárọ̀ ọ̀la, bàbá wa, ẹ bá mi ju ọ̀rọ̀ àṣẹ ẹyọ kan ní ẹ bá ń ju táwọn ará ilé ká máa sọ pé.
Ah, mo wí ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ tó ń wò mí yẹn, òjò kì í gbéra lọ́run kó má kanlẹ̀, ire rẹ kò ní ní ìdádúró mọ́.
Àmín Jésù.
Wọ́n á sọ kókó mẹ́ta kó di mú. Mo wí lẹ́ẹ̀kejì, bí oṣó àti àjẹ́ ti ní ipa gbára tó, wọn lè pàṣẹ kí ilẹ̀ ó má mọ́. Mo sọ ní orúkọ Olúwa, ìwọ tó rí àmì ṣe, ayé ò ní dá ọ dúró.
Àmín Jésù.
Gbólóhùn ìkẹta rèé o.
Tó parí ẹ̀.
Gbólóhùn ìkẹta rèé o.
Ẹ o.
Tó ní agbára nínú, tó sì ní àṣẹ nínú. Òun náà ni ipá àtẹ́lẹwọ́ yìí kò ká ilẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run tó pè mí, tó rán mi níṣẹ́, ẹni tó rí àmì ṣe, Ipa ayé kò ní í ká ọ tọmọtọmọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Kò yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ àjọjọ sàwọn àlè pé ó dàbọ̀.
You are blessed in Jesus' name.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television yẹn máa wò.
Ìjíròrò òwúrọ̀. Gbogbo ìkan pàtàkì láwùjọ la máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan